Ọwọ́ NDLEA tẹ ọkùnrin tó ń ta oògùn olóró. Ọwọ́ àwọn aláṣẹ àjọ tó ń gbógun ti gbígbé egbòogi àti lílo egbòogi olóró ní ilẹ̀ yìí, National Drug Law Enforcement Agency (NDLEA), ti tẹ gbajúmọ̀ onígbọ̀wọ́ olórin kan, showbiz promoter, Ọ̀gbẹ́ni Abdulrahim Oseni, ẹni táwọn èèyàn mọ̀ sí Pápálàńpá, tóun àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ máa ń lọ́ọ́ ta egbòogi olóró fáwọn ọmọ jayéjayé gbogbo tí wọ́n máa ń lọ sílé ìgbafẹ́ lágbègbè Lẹ́kì àti Lagos Island, ìyẹn ní ìlú Èkó. Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi tó jẹ́ alūkkóró ètò ìròyìn fún àjọ náà ló fi lédè lọ́gbọ̀njọ́ oṣù keje ọdún yìí nílùú Àbújá. Ó sọ pé àwọn kan tí wọ́n mọ̀ nípa iṣẹ́ láabi tí Pápálàńpá máa ń ṣe lágbègbè náà ni wọ́n wáá fi ọ̀rọ̀ rẹ̀ tó àwọn létí pé kò ní pẹ́ tí ọjà egbòogi olóró Colorado tí Pápálàńpá ń retí láti orílẹ̀-èdè Amẹ́ríkà yóò fi dé sí ilẹ̀ yìí. Wọ́n ní ojú-ẹsẹ̀ táwọn gbọ́ làwọn ti bẹ̀rẹ̀ ìwádìí tí ọwọ́ àwọn sì tẹ̀ ẹ́ nílùú Èkó. Ọdúnladé Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.